Ìdìtẹ̀gbàjọba ilẹ̀ Niger, àjọ ECOWAS ti bẹ̀rẹ̀ àpérò làbújá. Lójúnà àti pinnu ìgbésẹ̀ tó kàn àti ọ̀nà àbáyọ sí ìdìtẹ̀gbàjọba tó wáyé lórílẹ̀‐èdè Niger lọ́sẹ̀ 2 sẹ́yìn, ìpàdé àwọn olórí orílẹ̀‐èdè tí wọ́n jọ ń ṣe àṣepọ̀ níhà ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, Economic Community of West African States (ECOWAS), ti bẹ̀rẹ̀ nílùú Àbújá. Ìpàdé yìí wáyé látàrí bí àwọn ọmọ ogun ilẹ̀ Niger ṣe fàáké kọ́rí tí wọn ò tẹ̀lé àṣẹ àjọ náà lórí gbèdéke tí wọ́n fún wọn pé kí wọ́n dá ìjọba olóṣèlú ti ààrẹ àná Mohamed Bazoum padà sórí àlééfà láàrin ọ̀sẹ̀ kan. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ kẹfà oṣù kẹjọ ọdún yìí ni gbèdéke náà wá sópin, léyìí tí àjọ ECOWAS, èyí tí ààrẹ ilẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu jẹ́ alága tuntun rẹ̀, ti sọ pé àwọn máa gbé ìgbésẹ̀ tó nípọn bí awọ erin lòdì sáwọn sọ́jà tí wọ́n gbàjọba ọ̀hún. Wọ́n ní yàtọ̀ sáwọn ìkàlọ́wọ́kò àti sẹ̀ríà kọ̀ọ̀kan torílẹ̀-èdè náà ti ń fojú winá rẹ̀, wọ́n ló ṣeé ṣe káwọn dẹ́yẹ sí wọn gidi, títí kan lílo ọwọ́ agbára àti àwọn ọmọ ogun àparapọ̀ láti mú wọn lọ́ranyàn. Àmọ́ àdàbà kò náání à ń kùngbẹ́, iná ń jó ẹyẹ ń lọ làwọn sọ́jà tí wọ́n gbàjọba náà fi ọ̀rọ̀ gbèdéke ECOWAS ṣe. Níṣe ni wọ́n túbọ̀ ń tẹ̀síwájú nínú ìfìdímúlẹ̀ ìṣàkóso wọn pẹ̀lú bí wọ́n ṣe yan olórí ìjọba ológun Abdulrahman Tchiani, tí wọ́n sì tún yan olórí ìjọba, ìyẹn Prime Minister Ali Mahaman Lamine Zeine, tí yóò tukọ̀ ètò àtúntò tí wọ́n ló fẹ́ wáyé lágbo òṣèlú lórílẹ̀‐èdè náà. Wọ́n sì ti bẹ̀rẹ̀ sí yan àwọn ọmọ ìgbìmọ̀ alákòóso tuntun pẹ̀lú. Bákan náà ni ààrẹ Mohamed Bazoum tí wọ́n lé kúrò lórí àlééfà ti kọ̀wé fipò sílẹ̀, ó lóun ò ṣe ààrẹ mọ́. Ṣé ojú iná kọ́ lewùrà ń hurun? Ṣá lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, díẹ̀ lára àwọn olórí orílẹ̀-èdè tó ti wà níbi ìpàdé tó ń lọ lọ́wọ́ náà ni ààrẹ Bọ́lá Tinubu ti ilẹ̀ Nàìjíríà tó gba gbogbo wọn lálejò, ààrẹ Julius Maada Bio ti ilẹ̀ Sierra Leone, ààrẹ Umaro Sissoco Embalo ti orílẹ̀-èdè Guinea-Bissau, ààrẹ Alassane Ouattara láti Ivory Coast, ààrẹ Nana Akufo-Addo ti orílẹ̀-èdè Ghana, ààrẹ Macky Sall ti ilẹ̀ Senegal, ààrẹ Patrice Talon láti ilẹ̀ olómìnira Benin, ààrẹ Evariste Ndayishimiye ti ilẹ̀ Burundi, ààrẹ Mohamed Ould Ghazouani láti orílẹ̀-èdè Mauritania àti ààrẹ Faure Gnassingbé ti orílẹ̀-èdè Togo. A gbọ́ pé àwọn mínísítà lórí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè orílẹ̀-èdè Gambia àti Liberia ni wọ́n rán wá láti ṣojú fún ààrẹ kó wá wọn. Ibi tí àjọ ECOWAS yóò fi ẹnu ọ̀rọ̀ ọ̀hún jóná sí làwọn èèyàn ń retí báyìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.